Koiki Media bring the world closer to your doorstep. Èní ní ọjọ́ 8 oṣù kẹfà ọdún year 2024. A mú report oko wa wá ní àárọ̀ yìí nígbà tí a wá sínú ẹ̀ tí a wá ká ilá. Òní tí ẹ̀ ń wò ńlẹ̀. A ṣe ká ilá ọ̀hún tán ni. Àwa ní ká mú report wá sí tí gbogbo ará ilé ẹ ti rí. Ilá tí ẹ̀ ń wò yìí tí a bá dọ́jà lóde ní omi tó tó ilá ìbò ìwà tó bá dọ́jà tán sìn, ó kéré tán wọn irú ẹ̀ rí kò less than ₦2,000. At least ilá ń sìn bí mẹ́ta, ẹni tó le tó pọ̀ jù ní ó lé mẹ́rin, bí mẹ́ta ₦100 ni wọ́n ń lé. Ṣùgbọ́n Ọlọ́run ọba Elédùmarè kó jẹ́ kí ibi báyìí kó pèsè fún wa láti ọwọ́ Mr. Ọláyẹmí Kóìkì. Dúpẹ́ o, àmọ́ lóore o. Ẹ̀rí ń sìn. Ẹ ti rí ibi tí a ti ká ní o, a ti ká ilá náà. Ẹ rí pé gbogbo nǹkan ń lọ bó ṣe yẹ kó máa lọ. Nígbà tí òjò ti bẹ̀rẹ̀ sí ní rọ̀, nítorí jẹ́ pé òjò náà ò tí fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ṣùgbọ́n ìwọ̀nba eléyìí tó rọ̀ báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó jẹ́ kí gbogbo nǹkan tó wà nínú oko náà kó rú gọ́gọ́ síta. Gbogbo nǹkan dẹ̀ ti lọ bó ṣe yẹ kó lọ. A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tí eléyìí tí a ṣẹ̀ kọ́ ní. Ẹ ti rí. Tí a bá ń ṣe ibi ilé náà díẹ̀díẹ̀, bí àwa tá bá ní àǹfààní síbi tí Fúlàní ò tí ní attack yín, ẹ má jẹ́ ká ṣọ̀lẹ. Bí nǹkan ṣe wọ́n yìí, ó kọjá bẹ́ẹ̀. Gbogbo wa la mọ iye tí wọ́n ń ta abọ́ gàárì. Gbogbo a dẹ̀ mọ ọ̀rọ̀ orílẹ̀-èdè location 419. Ńláńlá wọn tó bá ti lọ sókè kò ń padà wálẹ̀ mọ́. Pé bóyá tá bá máa lérò pé bóyá nǹkan á padà cheap, à ń tanra wa ni o. Mi tí rí nǹkan tó cheap rí ní Nàìjíríà yìí tó wá padà wálẹ̀. Ṣé rí? Ewédú leléyìí ńsìn. Ewédú eléyìí, nǹkan tó dá dúró báyìí ni pé tomatoes ò tí jáde àti ata. Tomatoes dẹ̀ wọ́n bí nǹkan míì lọ́jà. Ó wọ́n bí nǹkan míì lọ́jà. So kò tẹ̀ mi, èmi gan-an mi lè máa sọ pé ó yá sọ́jà pé mo fẹ́ lọ ra tomatoes. À, mi ò jẹ́ ṣe bẹ́ẹ̀. So nígbà tí ó ti jáde ńsìn, tí ewédú dẹ̀ ti ready, ewédú tó yẹ kí èèyàn máa fi jẹ, kí èèyàn máa ṣe stew sí, kò tí sí tomatoes. But tomatoes tí a gbìn, a mọ̀ pé láìpẹ́ láì jìnnà náà ní oko iṣu wa ńbí àti ti second one lọ́hùn, a mọ̀ pé tomatoes máa jáde because wọ́n ti ń yọ èso tí a dúpẹ́ tí a mọ̀ lóore. A máa fi ẹsẹ̀ kan náà, a máa fi dé oko tomatoes yìí. Bẹ́ẹ̀ náà a tún máa fi ẹsẹ̀ kan dé ilé tí a ṣẹ̀ tún kọ́ ní àná. Kẹ́ lè mọ̀ pé iṣẹ́ ń tẹ̀síwájú ní oko Koiki Media. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ ṣé gan-an tí ẹ̀ ń bá wa lọ. Oko ata àti tomatoes tí à ń sọ lélẹ̀. Àwọn ata ilé ń sìn, ó ṣẹ̀ ń ṣe mọ́ra ni. Gbọ́, eléyìí tó ń jẹ́ ti tomatoes, ó ti ṣe kiní dáadáa. Ẹ bá wo ọwọ́ wájú yín sìn, ẹ rí pé àwọn eléyìí ń sìn, ó ti ní èso. Èso tí ń jáde lára ẹ̀. Òun nìyẹn. Ẹ ti rí wọn. So láìpẹ́ láì jìnnà náà, àwa náà nígbàgbọ́ pé a máa mú nǹkan jẹ ní ibí báyìí. Tí ó jẹ́ pé ó tún máa máa save eléyìí tó yẹ ká máa kó lọ sọ́jà. Pé táwa fúnra wa bá ti ń ní production fún ara wa, nǹkan á rọrùn díẹ̀ fún wa. Nǹkan á tiẹ̀ rọrùn. Nítorí pé wọ́n ní tí oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, wọ́n ní ìṣẹ́ bùṣe. Ẹ ṣé gan ni.
À ń tẹ̀síwájú láti máa lọ sí oko tuntun. Ẹ ṣé gan ni fún ẹ̀yin tí ẹ̀ ń bá wa tẹ̀síwájú. Oko tuntun náà ni adé ilé tí wọ́n wá bá wa kọ́ lánàá. Òní wọ́n ti rí pé a ti fi ẹ̀gẹ́ sórí àwọn kọ̀ọ̀kan tí a máa gbin ẹ̀gẹ́ yẹn sí lénìí. Bọ́ igi ẹ̀gẹ́ yẹn àti gé tán, a sì ń gé lọ ní. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ẹ rí pé àwa gan náà à ṣeré,